Tẹ̀ kọ́ ní báyìí.
Ọmọlẹ̀ fẹ́ pa wá o láì sadìẹ. Kí mo ṣe gan? Ẹnjìnìà, bá mi ka lẹ́tà ọ̀sẹ̀, lẹ́tà bẹ́ẹ̀ tó sì bá mi kà.
Ó wà tó sì bí.
Èdè òyìnbó ló fi kọ́. Kí ló ní mo ṣe? Èmi ló ní mo ṣe.
I have been calling you since and you refuse to pick your calls. No problem.
Èrò máa ń pọ̀ lórí call mi.
Okay, I just want to let you know that all your information is with us.
Ah, mo mọ̀ wá dára o.
Where you stay and including where you are right now.
Ah, ah. Ah, ibi tí mo tún wà ẹ̀ tún mọ̀ bẹ́ẹ̀.
We are watching you. I promise you that I will kill you
Wọ́n ń wò mí. Ọ̀wọ́ pa mí.
and I will make you feel the pain
Ah, ń jẹ̀rora.
before I take your life. Mark my words. I will visit you.
Kówò tó gbẹ̀mí mi ò wọ́n kàn mí lára o. IG l'Àbújá, wọ́n fẹ́ pa mí o. Ẹnjìnà Olúṣèyí Mákindé, wọ́n fẹ́ pa mí o. Ọ̀ọ́nìrìṣà, text message tí mo gbà láàárọ̀, inú ẹni ń pè mí, ó sì tún text ẹ̀. Mo ti fi ìta lórí Facebook náà o. Kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀yọ́, mo ẹ̀sẹ̀ kú òun bẹ̀ ni wọ́n fẹ́ pa mí o. Mo ti wá sẹ́lẹ̀yẹlé o. Gbogbo ọmọ Yorùbá nílé lóko, kíní àti ń pè lọ́wọ́ ẹ̀, ó ti ń ní arónú o. Wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ pa mí o. Ẹ má jà fojú kékeré wo kíní yìí o. Wọ́n fẹ́ pa mí o. Kí ló dé? Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Nígbà wo èé sádìẹ, wọ́n èé sádìẹ náà. Ṣé lórí ọ̀rọ̀ òdodo, ọ̀rọ̀ tá à ń sọ, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. À ń sọ fún yín pé àwọn ẹni yìí, ẹni ibú ni wọ́n. Ṣé kò rí bẹ́ẹ̀ báyìí? Ẹnjìníà, bá mi kọ́ tiẹ̀, gbogbo aráàlú ti ń gbọ́ tí.